Olúwaṣèyí Ọmọládìméjì, ọmọ wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, òkú ọdún, òkú àṣeyẹ. Bó o ti sọjọ́ ìbí tòní, lọ́lá Olúwa kó o tún sẹ̀mí. Gbogbo ọjọ́ 26 oṣù karùn-ún ọdọọdún, ó jẹ́ ọjọ́ mọ́nìgbàgbé nínú ìdílé alálùbáríkà, ọjọ́ tọ́lọ́run ọba fọmọ alálùbáríkà táwọn lọ́ọ̀rẹ́ ni. Ìrèmídé Ọládipúpọ̀ Olúwaṣèyí, bó o ti wá sọdún yìí, ò ní dẹni àgbépamọ́, ò ní dẹni àgbékiri, ò tún wá ní dẹni àgbégbìn. Ìrèmídé o, Adémọlá Ọmọládìméjì, ṣebí wọn lọmọ wọn nífẹ̀ẹ́ òye lágbo, ọmọ nífẹ̀ẹ́ bùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọọba aládé tó ní sẹ́sẹ́ fún sọ̀bọ̀rọ̀ba onílà nínú jẹ́ ọmọọba tí ò ní kọ́là, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tẹ̀rẹ̀, ọmọ olódò tó sàn wéréké, tó sàn wéréké, èyí tó dẹ́yìn kùlé ọ̀sìnlẹ̀ tó dá bàtà asákẹ́kẹ́. Wọ́n ti ní gbọ́dọ̀bù mú abàbàjà òsì gbọ́dọ̀bù wẹ̀sẹ̀ ṣègèdè oníṣọ̀bọ̀rọ̀ ní òmòdò náà gbẹ sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ọmọ ojú rábẹ́sà ń ò gbọ́dọ̀ sojo ẹ̀rù jẹjẹ nífẹ̀ẹ́ òye lágbo. Ìrèmídé o, a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a ò sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Kò ga kò bẹ̀rẹ̀ ńlá ń kí wọ́n nífẹ̀ẹ́ ohun tólú. Bá a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ohun tólú, ẹbọ ni wọ́n fi níṣẹ́ nílé ìran bàbá tó bí ẹ lọ́mọ. Èmi kí ọba nífẹ̀ẹ́ mú làkún torí ọba ló ní sẹ́sẹ́ fún ṣe bí àṣẹ 18 ló nífẹ̀ẹ́ kàn. Ìrèmídé o, Olúwaṣèyí Ọmọládìméjì, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan, okú àṣeyẹ, ìwọ náà ṣerú èyí fọmọlókè pẹ̀láyé lọ́lá Olúwa, òní dẹni àgbégbìn. Wàá sanjọ́ fún yàá, wàá sanjọ́ fún bàbá, wàá dẹni àpẹ́sìn láwùjọ. Mr and Mrs Adébára ní South Africa, àwọn ló pè mí o, tí wọ́n ní kí ẹ, wọ́n ní ikú ò ní gbà ẹ́ lọ́wọ́ òbí. Bó o ti sọdún yìí o, kó o tún sẹ̀mí.